So bàbá, ọ̀rọ̀ bàbá Mudirul Markaz.
Adama Allahu hayatahu.
A ní iye máa sọ wípé àṣẹ́kùbọ̀ ẹni rere ni wọ́n.
Alhamdulillah.
Àṣẹ́kùbọ̀ ẹni rere ni wọ́n. Àwọn tí ó bá mọ̀ wọ́n àbí àwọn tó mọ̀ wọ́n tí wọ́n ń ṣe inkar, àròfú wa ankaruhu.
Akramakumullah. Wọ́n mọ̀, àmọ́ wọn mọ̀ gbà fún.
Wọ́n mọ̀ wọn ò gbà fún wọn ni.
Hayyakumullah.
Bàbá Mudirul Markaz, Abiyamọ ni wọ́n, àfa ni wọ́n.
Adama Allahu hayatahu. Púpọ̀.
Ẹni rere ni wọ́n.
Masha Allah.
Alámójúkú èèyàn sì ni wọ́n pẹ̀lú.
Jalla jalaluhu.
Bàbá ọba ọmọ kéwú kan tọjọ́ ọmọ kéwú re kọ́ wa ní mistake kan kí bàbá wa bá jáde.
Allahu akbar.
Tó bá jọ ọmọ kéwú re, wọ́n wá ní mistake kan kí bàbá wa bá jáde.
Rí. Allahu akbar.
Naam, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ àlùfáà wa àgbà pàtírà Fihe Babalágége àti bàbá wa àgbà Mọ̀lánà Sheikh Daoud Alfanla.
Hafidhahullah. Bàbá wòlíì.
Àbáwòlì.
Adama Allahu hayatahu.
Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yẹn, ọ̀gbọ́.
Akramakumullah. Àgbọ́yé bàbá.
Àwọn èèyàn wọ́n tàdákàlà sínú ọ̀rọ̀ ni.
Sáwọ̀rọ̀.
Àwa sì ń gbìyànjú àti yọ ẹsẹ̀ òǹkálùkù jáde padà wípé ìwọ jáde, ìwọ jáde, ìwọ jáde.
Masha Allah.
Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ kọ́ọ̀sì?
Akramakumullah.
Òun ni wípé àwọn èèyàn ń fẹ́ máa fi ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ tó rọra ṣẹlẹ̀ ń jọ Ìlórí Day ní Sátọ̀dẹ̀ yẹn.
Naam.
Wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ yẹn àtáàkì Babalágége.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ yẹn àtáàkì Markaz.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
So ìwá fi ọ̀rọ̀ wọn àtáàkì ayé ni àti fi àtáàkì Babalágége ló jẹ́ kí n sọ pé gbogbo ẹni ó bá àtáàkì Babalágége lérí ọ̀rọ̀ náà, tó wá àtáàkì Markaz lórí ọ̀rọ̀ náà, a jẹ́ pé ń tọ̀ wọn ò sí nínú àtìbáwò bàbá wa Sheikh Daoud Alfanla, torí pé ààyè méjèèjì tí wọ́n ń fi ọ̀rọ̀ náà àtáàkì wọn, bàbá wa Sheikh Daoud àtáàkì bẹ̀ rí.
Allahu akbar.
Ọ̀tọ̀rọ̀ wọn gbọ́ mi.
Akramakumullah.
Àmọ́ kì í já sí wípé ìjà bàbá Sheikh Daoud ní ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ìjà àfáà tiẹ̀ ní ń gbé, mo ti sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tààfáà tiẹ̀ ní ń bínú.
Wọ́n fẹ́ fi yín wọlé.
Ọwọ́ afẹ́fẹ́ yìí ń wọlé. Kì í sọ ọmọ kéwù Sheikh Daoud, kì í ṣe followers Sheikh Daoud.
Èkejì.
Ọ̀ní nǹkan kan ṣe pẹ̀lú Sheikh Daoud. Njó ló ti ṣàdúrà fún Sheikh Daoud rí?
Masha Allah.
Kí ni contribution rẹ̀ nínú àyàtú bàbá wa Sheikh Daoud láyé rí?
Kí ló ṣe wọ́n dáadáa tó
Kí ló ṣe wọ́n dáadáa tó ṣe ló débẹ̀ rí? Ọ̀gbọ́.
Akramakumullah.
Nǹkan wo ló bá wọn tó jẹ́ nǹkan ìbànújẹ́ kan àbí nǹkan kan tó wá tara rẹ̀ débẹ̀ rí?
Kò sí.
Abẹ́ni tó jẹ́ sàlàfíà tí ń pẹrẹ ń sàlàfíà, ṣé Sheikh Daoud jẹ́ ara yín ni? Ṣe bó ń súfì ni wọ́n tí gbogbo ayé sì mọ̀ wípé mùtàsọ́wìfù ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Sufiyun jalil.
Bẹ́ẹ̀ni.
You understand?
Bẹ́ẹ̀ni bàbá.
Èé kí ló wọ́n náà sì ti ń bú wọn wípé òun súfì ni wọ́n, wọn dà. Ó ṣe wá débi eléyìí tí wọ́n náà jáde pé wọ́n fẹ́ dìfẹ́ǹdì, ó wò ṣe dìfẹ́ǹdì òun sálàfí ẹgbẹ́ rẹ̀ tó tún dìfẹ́ǹdì òun súfì ló ń súfì tó fẹ́.
Kí ló kàn ọ́ pẹ̀lú tẹ́lẹ̀ yìí?
Ẹ ti rí i pé kì í ṣe pé wọ́n fẹ́ gbìjà Sheikh Daoud, ń wáyè láti wọlé sí ààyè náà lára bí tí máa ń ṣe tẹ́lẹ̀, kàdátìhí almaruf almarufa. O tó understand bẹ́yẹn?
Akramakumullah.
Naam, kí ni mo á fẹ́ lò mẹ́ ni pé a kí bàbá Mudirul Markaz, a sì tún dúpẹ́ fún wọn dáadáa, torí lánàá tí bàbá ṣe program, àwọn èèyàn ti dẹnu kalẹ̀ àti etí kalẹ̀ wípé bóyá bàbá fẹ́ sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
Hafidhahullah ta'ala. Púpọ̀. Bẹ́ẹ̀ni.
Àmọ́ bàbá wa Mudirul Markaz, bàbá ò ní sọ ìgbésẹ̀ wọn, wọn ò ní sọ fún ọ.
Adamallahu hayatahu. Masha Allah.
Ọgbọ́, torí kọ̀ọ̀kan ọ́.
Láàní wọn ò ní mọ̀.
Wọn bàbá ò ní mọ̀, bàbá ò ní sọ ìgbésẹ̀ wọn.
Akramakumullah.
Àmọ́ àwọn kan ara já ọ sí díẹ̀ níwọ̀n bá ń bẹ̀, kó o lè mọ̀ wípé n tó ń gbé kí n kó o lè dákẹ́ rẹ̀ lé wà nǹkan míì gbé, torí wèé rí nǹkan dáadáa gbé tẹ́lẹ̀.
Hayyakumullah.
Wọn ò kò sí ní mọ̀, kò sí, wọn ò sì mọ̀ ọ́. O ti ọ̀kan bẹ nínú àwọn ń sàlàfíà tí wọ́n tó ń wàhálà yìí. Ọ̀kan bẹ nínú wọn tó já sí wípé ńjọ́ tí sọ̀rọ̀ láyé, ọ̀dá ọ̀rọ̀ sọrí láyé, ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ lòun ó gbé tí ó fi sọ̀rọ̀.
La ilaha illallah.
Ó ti wá o.
Akramakumullah.
Hamasin masha'in binamim, àwọn gbẹ́kẹ̀ ìdè sàlàfíà.
Kéèké yìí di sàlàfíà.
Bí wọ́n bá ṣe prógámù kan nísìn lòun ó jáde, bí mi bá ṣe prógámù kan nísìn lòun ó jáde. Tábà gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ ní social media, tá a bá dákẹ́ láàrin oṣù kan tẹ́ńkálùkù ọ̀sán kankan, ẹ̀rí pé òun ò ní sọ̀rọ̀.
Ní rí nǹkan kan sọ.
Torí kò rí nǹkan kan tírìtì láyé rí.
Fúnra rẹ̀.
Fúnra rẹ̀ rí. Àfi pé bóyá àfáà kan kú ni yóò jáde, bóyá àfáà kan ṣèyàwó ni yóò jáde, àfáà kan ṣe wáàsí kan yóò jáde, àfáà kan ṣe mọ́lúdì yóò jáde.
Fákànṣe wà sí
Ntòun jòkó tìǹù ni.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Òkè irú àwọn báwọn ológo, ògo ológo ni wọ́n ń rẹ́ǹtì fi lo ògo.
La ilaha illallah.
Èèyàn ti ní rẹ́ǹtì ògo kọ́ mọ́ dá padà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kọ́dọ̀ ti rẹ́ǹtì lọ́dọ̀ tiwa yìí náà rí. Ó ti rẹ́ǹtì lọ́dọ̀ tiwa náà. Àìmọye ọ̀rọ̀ mi tó ti gbé.
A sì gbàgbé wa padà.
Èmi ọmọ wa rẹ̀ rí pé ọ rẹ́ǹtì ògo mi. Àìmọye ọ̀rọ̀ bàbá Lágége, wọ́n rẹ́ǹtì ògo nù.
Bẹ́ẹ̀ni.
Ó ti èyí sòun gan ló lògo fún rẹ̀.
Òun ni kọ̀ǹdọ́ tí pèrò sọ́kọ̀.
Kọ̀ǹdọ́ tí pèrò sọ́kọ̀ nù ni.
Akramakumullah.
Irú àwọn bẹ́ẹ̀ àníjẹ́ ń rí ibi wọlé nínú ọ̀rọ̀ yìí. Bàbá wa àgbà ń lè márùn, ọlọ́mọsàjẹ́ adé wọn pẹ́.
Àmín.
Bàbá ń lè márùn ní ń fún mi ní àbọ̀ lánàá wípé á bàbá Mùdírù ká tún máa ṣàdúà fún wọn sí.
Akramakumullah. Abiyamọ ni wọ́n.
Bàbí àmọ́ ni bàbá.
Jalla jalaluhu.
Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àlùfáà wa pàtírà lọ́rọ̀ tí wọ́n sọ, bàbá Lágége wọn ò gbọ́ nǹkan kan.
Allahu akbar.
Àmọ́ ńgbà tí ń tó bí ìrọ̀lẹ́ síjọ́ kejì, torí pé ọ̀rọ̀ tí àáfàá pàtírà sọ ó ti yé báwọn, wọn ò sọ ń bí ààfù bàbá Lágége.
Masha Allah.
Ẹ rí i pé nínú ọ̀rọ̀ wọn ní ń sọ̀rọ̀ yìí ní yá batan an azatisatil markaz. Ẹni ọba nílà akáyì ìwọ ọlọ́gbọ́ lárúbáwá, ó yẹ kó ọmọ yìí pé azatisatil markaz lẹ́yìn kò sọ pé niyabatan anil mudir aw an mudir al markaz.
Anil mudir.
Ipe àwọn azatisa markaz kí ló wá fà táfà pàtírà fi sọ̀rọ̀ niyabatan anil.
Okay.
Òun ni wípé ẹni tó lọ lè gbé ọ̀rọ̀ tí ń pe àfa pàtírà ní olórí ẹrú.
Akramakumullah.
Ẹni ó sọ̀rọ̀ òun gan kì í sọ ọmọ kí wàá fà Sheikh Daoud. Ẹni ó dá àgbákò yìí lẹ̀, eléri ibú tó dọ̀rọ̀ yìí lẹ̀, kì í sọ ọmọ kéwu Sheikh Daoud.
La ilaha
Kọ́dà kì í sọ ọmọ kéwu mọ́ríkàsì.
Subhanallah.
Inú àwọn eléri ibú kan láyé iná lòun náà wà.
Allahu akbar.
Ọwá lòun fẹ́ sọ̀rọ̀ nígbẹnu bàbá wa Sheikh Daoud. A sì mọ̀kòló rẹ̀ lọ́yọ̀ọ́.
La ilaha illallah.
Péèjì tí wọ́n tún wá fi ń sọ̀rọ̀, péèjì kan bẹ tí wọ́n sì fi àlùfáà ńlá.
Bẹ́ẹ̀ni.
Péèjì bàbá Sheikh Daoud ní àwọn ọmọ kọ̀sọ́mọ kéwú àwọn kan tó ní péèjì tó sí péèjì ń.
Ọ̀tá àwọn ní ń lò.
Ọ̀tá bàbá Sheikh Daoud ní ọ̀tá àwọn ní lo péèjì náà.
La ilaha illallah.
Tí wọ́n dẹ̀ ń fi ń gbàbẹ̀ wọlé láti máa sọ tí ọ̀dà nípa Markaz àti bàbá Lágége, káyé ó lè máa rò wípé àwọn ni. Ń já sí pé ọ̀tá Mọ̀lánà Sheikh Daoud ló sí péèjì náà.
Subhanallah.
Kì í sọ ọmọ kéwú, kì í sọ àwọn olólùfẹ́ wọn.
La ilaha
So ẹni ó sọ̀rọ̀ òun náà tó pe bàbá wa apá tíra ní eléré ẹrú òun, ọ̀tá bàbá wa mọ̀ ẹ bàbá wa Sheikh Daoud lòun náà.
La ilaha illallah.
So àfa apá tíra gbólóhùn ní ló bí àwọn nú wípé ah, ó kọ́ wo lẹ́ ń sọ bàbá Lágége èmi eléré ẹrú, a jẹ́ pé gbogbo àwọn àfa àti ń bẹ nínú ọgbà ẹrú ni wọ́n, èmi lè lérí wọn, a jẹ́ pé bàbá Lágége kó wa lẹ́rú nù.
La ilaha illallah.
Ìtara yìí ló mú àwọn ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé ẹni tí kì í bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n yẹ sẹ́ni tí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ lè bá fa àpá àti ràǹbì tí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó náà òun ni wípé ọ̀rọ̀ bàbá Lágége rọrùn.
Bẹ́ẹ̀ni.
Kò tí wà kó wọn kàn jòkó kọ́ máa wo hálù bàbá.
Bó ti rí nù.
Ó ti bá wọn. Ṣé bàbá wọn rẹ̀ músẹ́ ni, wọ́n fúráàkì ní ṣe bákan ni, kí lọ kó wọn kàn máa wo hálù wọn.
Wọ́n wà ókè.
So ẹni tí ẹ bá wá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó bá wá sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ẹni tó bá jáde ń bẹ̀ kò sí ní tó kù kọjá wípé tíyẹn ẹni ọba jẹ́ níire ìwò ni pé ah, ntẹ́ni yìí fi sọ̀rọ̀ báyìí, nǹkan kan kan bẹ́ẹ̀ ni.
Kankan tí. Masha Allah.
Nígbà Mọ̀lánà Sheikh Daoud sì jẹ́ sọ̀bù, tọkàn tí wá sì balẹ̀ wípé ọ̀rọ̀ tí àfa wa pàtìrà sọ yìí kò ní ba nǹkan jẹ́.
Adamallahu hayatahu. Wallahi alazim.
Bí wọ́n bá wò kọ́rọ̀ tó lè ba nǹkan jẹ́ ni, kò ní ba nǹkan jẹ́, torí wípé ẹni tí wọ́n sọ̀rọ̀ sí, ẹni tí ò ní fẹ́ kí nǹkan ó bàjẹ́ ni tó jẹ́ ti Sheikh Adam ni.
La ilaha illallah. Ó dẹ̀ ni tó sọ̀rọ̀ yìí gan. Bàbá wa fáà lò nífẹ̀ẹ́ kábùkù.
Àwọn náà ò ní fẹ́ kábùkù kà wọ́n náà.
Wallahi.
Kọ́dà ṣe bàbá afá ńlá tẹ́ ẹ bá dọ́dọ̀ wọn, ọkàn mi balẹ̀ wípé wàláhì wọ́n tún ṣàdúrà fáfá pàtìrà ni.
Wallahi alazim. Bó ti rí nù.
Torí wọ́n tún ṣàdúrà fún mùdírù lẹ́nu ẹnu wẹ́rẹ́ yìí náà. Èmi gan fúnra ara mi, èmi gangan pè wọ́n, wọ́n ti ṣàdúrà fún mùdírù.
Wallahi alazim.
Náà bàbá mùdírù ọ̀hún agbóhùn kankan. Sẹ́mi àpé wọ́n pé nìyá bàtà nílẹ̀ mùdírù ni wọ́n lọ lè fún mùdírù lábọ̀ pé ọ̀rọ̀ tẹ́fẹ́ mo ti jẹ́ o. Àmọ́ ńgbà tó jẹ́ pé nìyá bàtà ní àṣà mùdírù ó sì sí márkàsì níjọ́ náà. Àwọn kan ń wú gbọ́ kìjikìji, wọn wá ń dọ́dọ̀ bàbá Lágége. Ájú òun lè márùn ní bàbá wa pe àwọn wípé àfọ̀n lè márùn pé ẹ̀ ń gbọ́ kìjikìji nǹkan, kí ni ń ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ nínú ọgbà lánàá.
Hayyakumullah.
Ó ti sẹ́mi pé ẹni tó sọ̀rọ̀ ò ní lọ gbé bá bàbá pé n tí mo wí rè, n tó ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀.
Àbá òun lè márùn wá ṣàlàyé fún bàbá. Bàbá wa ń sọ fún wọn pé ah, Ọ̀dà mọ̀ọ́rán ọ.
Masha Allah.
Wọ́n rán bàbá wọn lè máa mọ̀ọ́rán ọ, ẹ lọ lè paná gbogbo ẹ̀ nísìn.
N gbọ́dọ̀ gbọ́ nǹkan kan.
Ẹ gbọ́dọ̀ gbọ́ nǹkan kan mọ́.
Jalla jalaluhu.
Àtọ̀ àti àtọ̀tún àtòsì, ẹ paná gbogbo ẹ̀. Ẹ bomi tútù, ẹnì kankan ò sì gbọ́dọ̀ sọ nǹkan kan mọ́.
Allahu akbar. Masha Allah.
Látọ̀tún àtòsì.
Akramakumullah.
So ẹ dákun torí Ọlọ́run, kí la tún fẹ́ kí bàbá Lágége ó ṣe? Báwo lèèyàn ti jẹ́ àfáàrí, báwo là á ti jẹ́ lídà tójú báwo náà lọ?
Masha Allah. Ó ti rí nù.
Ìdí rẹ̀ táwọn olólùfẹ́ ó fi ṣàdúrà fún bàbá Mudirul Markaz.
Adamallahu hayatahu.
A sì ṣàdúrà fún bàbá Sheikh Daoud.
Allah.
Alfa ńlá, ọlọmọsàjẹ́ àrí bàbá náà pẹ́.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Èyí tá a yẹn fún ọ ni wípé bàbá Lágége tí wọ́n ń rò wípé bóyá ọ̀dọ̀ wọn ni Iṣẹ́ ti wá òun iná là ń sọ fún ọ yìí, bọ́ọ̀ bá níye lérí ibú bàbá Lágége ọ̀mọ́ ń pa aṣẹ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Iṣẹ́ ti wá. Ẹni tó ìsọ náà sọ ni.
Ẹni tó yìí sọ ní yá bàtà ana asati sátìlì Markaz tí wọ́n pè ní eléré ẹrú, ẹni ó sì pè wọ́n léléré ẹrú, òun lọ́dàgbà kò yílẹ̀.
Ọ̀tá Ìsìlámù ló
Òun ọ̀tá Ìsìlámù ló ń tọ̀, ọ̀tá Sheikh Dawudu ni, ọ̀tá Sheikh Adamu ni.
Wallahi láti.
Ẹni ó wí gbólóhùn ni lọ́dà gbogbo nǹkan yílẹ̀. So òun lá mọ irú ẹni ó wí gbólóhùn, òun lá mọ sípèlè òun, irú ẹ̀ ní kí wọ́n lè jà kémi ó lè wòran. Èṣù tako sí, èṣù tako sí, òun ló sọ̀rọ̀ ni.
La ilaha illallah.
Orúkọ ẹni ó sọ̀rọ̀ tó pe àfa àpá tíra lélẹ́rí ẹrú, orúkọ rẹ̀ ní èṣù tako sí.
Subhanallah. Wọ́n wá dúró kọ̀rọ̀ yóò máa wẹ́n tó lè jà.
Ó ti bá Ẹ̀hẹ́n, ọwọ́ àwọn ẹni tó lè jà. Ó ti bá wọn, innahu min ikhwani shayatin wa kana shaytanu li rabbihi kafura.
Kafura.
Ọlọmọsá wọlá nàbí wa Muhammad, kí gbogbo àwa tá à ń jẹ́ ọmọ Markaz ká dákun torí Ọlọ́run, bí nǹkan ó ṣe máa dáa ni ká máa ṣe.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ máa ṣe bí nǹkan ó ti máa bàjẹ́. Àwọn gbogbo àwa tá à ń jẹ́ ọmọ kéwu bàbá wa Sheikh Daoud Markaz Nur, gbogbo wa pátá ní gbogbo ibi tá a bá wà pátá, ti bàbá Lágége ni wá.
Ẹja mọ̀ pọ̀ kan ni wá.
Ẹja ẹsìn já mà pọ̀ kan ni wá. Ti bàbá Lágége, èṣù kan ò sì ní kò ní débẹ̀.
Èṣù kò sì lè kó sí wa láàrin. Akramakumullah.
Tí bàbá Lágége ni wá, tí bàbá Lágége ni gbogbo wọn sì ń ṣe.
Ti janna.
Bẹ́ẹ̀ ni.
Dálì janna.
Dálì Jánnà.
Hayyakumullah.
Bá a ti dúró òun náà ni ká dúró, ká má jẹ́ kí n tí àwọn ọ̀tá ó sọ, ká má jẹ́ ó ṣiṣẹ́ lára wa.
Hayyakumullah.
Wọ́n fẹ́ ṣàtàtà ṣámúlà yẹn, àmọ́ Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àmín.
Alibarikola Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Gbogbo wa ká dákẹ́ ẹnu, ká dákẹ́ ọ̀rọ̀. Ìmá sọ ọ̀rọ̀ ni ọ̀ ń tàbùkù ààyè bàbá wa Sheikh Dawudu nu.
Kò sí ní dùn mọ́ wọn.
Kò sì ní dùn mọ́ wọn níbi táwọn gan ò ní fi ọ̀rọ̀ ránṣẹ́ síbẹ̀.
Hayyakumullah.
Torí inú ilé wọn ni gbogbo àná wọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí pé wọ́n wọ bẹ̀ ń jọ kan wọ́n dá wọn padà rí, kò ṣẹlẹ̀ rí.
Rárá.
Ààyè wọn ni. Náà tó bá wá rí bẹ́ẹ̀, aṣọ ilé láfi kan fún bàbá Mudirul Markaz.
Allahu hayatahu.
Aṣọ iná àtẹ̀yìnà kan fún bàbá Sheikh Dawud Alfanla. Aṣọ iná àtẹ̀yìnà kan fún àlùfáà wa àgbà pàtírà. Ọlọmọsà jíyárí gbogbo wọn pé.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Àmín.
Ibi tí wọn náà bá wà bá wa ṣe, bọ́ bá wa ṣe ló fi ṣe ríire, àmọ́ tó ṣe tó ń wí nǹkan míì lẹ́yìn, àbẹ́lòmíì náà ti ń sọ nǹkan míì lérí mídíà tó ṣe bí ìgbà tó ń gbèjà eléré ibú ni ó gbèjà.
Inna shani aka gbẹ̀yìn.
Nínà ṣáà ni àkà wọ ló ní wọn náà gbìyànjú kó o ṣètò ọba sínú wọn, ọmọ bá di abutar.
Masha Allah. Masha Allah.
Bisimilahi rahman rahim li ilafi quraishin ilafi imrihi lasasita wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in.
Wa amanahum min khawf.
Bisimilahi rahman rahim inna a'tainaka al-kawthar fasalli rabbika wanhar inna shani'aka huwal abtar. Bisimilahi rahman rahim inna a'tainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka huwal
Àtẹ̀mí àti ẹ̀ tá a jọ ń papọ̀ ọjọ́ mọ kíwú fáwọn bàbá yìí.
Masha Allah.
Ọlọ́run jẹ́ àlùbáríkà wọn ràn wá.
Àmín.
Ọlọ́run jẹ́ àlùbáríkà wọn ràn wá.
Àmín.
Ọlọ́run jẹ́ àlùbáríkà wọn ràn wá.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu alayhi wa sallam.
Àfáàwà onímọ̀jẹ̀sí, ó ṣe dáadáa púpọ̀ fà.
Al-Khalili.
Àfáàwà Khalili Ibrahim Al-Khalili onímọ̀jẹ̀sí.
Wallahi lazim. Wallahi lazim.
Very very surprised.
Àní wọ́n tó ka I pledge lánàá. I pledge to Markaz.
Allahu akbar. Allahu akbar.
Wallahi pẹ̀lú àwọn kéwú.
Allahu akbar.
Wallahi lazim.
Àfáà náà ṣe dáa púpọ̀ fa because àfáà onímọ̀jẹ̀sí ń bẹ ń bẹ tí ọ̀rọ̀ yìí fi ń wá. Ọ wá lo ẹ̀kọ́ tó pọ̀, ẹ̀kọ́ tí àfáà onímọ̀jẹ̀sí ń lò. Ọlọ́run má fi nǹkan kan ṣe àfáà onímọ̀jẹ̀sí.
Àmín. Àmín.
Kọ́ má bọ́lẹ̀ ẹ̀jẹ̀, kó tún ṣàánú àfáà jù báyìí lọ.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu alayhi wa sallam.
Ẹ̀kọ́ tó lò òun ni wípé nígbà tí àfa àpàtìrà ń sọ̀rọ̀, ó yẹ kí àfọmọjìsí ó dìde. Ṣé àmọ́ wípé kò ní lè dìde láti wípé ẹ dákẹ́?
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí wípé àfa àwọn ni ẹni tí ń sọ̀rọ̀, àmọ́ yẹ kó dìde máa lọ yá ìní gbọ́rọ̀ yìí.
Wọ́n ń sọ̀rọ̀.
Kọ́dẹ̀ lómi tó ń bu wípé èyí ṣe tí ó dìde, mo ní akọjọwọ́ kò ní dìde. Tó bá dìde máa lọ, ó bínú kù láyé Sheikh Adamu nù.
Torí wọn náà wá. La ilaha illallah.
Tábàdí Sheikh Adamu sí bẹ́yà yìí.
Subhanallah.
Ọgbọ́ àfọmọ́jẹsí wa wò pé tọ́ ẹ̀ẹ́n ní kò sí ní tó mo fẹ́ sí.
Àkàrà
Kọ́dà bá àfáà mi Sheikh Dawudu bá ń bẹ́ yíyà yín tí irú nǹkan yìí ń ṣẹlẹ̀, wọn ò ní bínú kó yà yìí.
Wallahi lazim.
Wọ́n wá jòkó ńgbà wọn wá parí ògbẹ́ tán, ọ ẹsẹ̀ wá, ó wá dìde, ó tún wá ba gbogbo wa lọ́wọ́, ó tún wá ba àfáà pa àtìrà lọ́wọ́.
Wallahi lazim.
Ẹni wọ́n bá wọn kílípù náà kó tó wá lọ, kó tó máa wá lè sunkún pé irú èwo lélẹ́yìí, kó tó máa wá lè sunkún láti máa pẹ̀tù sí gbogbo ẹ̀ pé irú èwo nìyí.
Bẹ́ẹ̀. Wọ́n kí wọn.
Àfọwọ́mọjèsí náà ó dìsáàfù kí Ó dìsáàfù ká ṣe iná àtẹ iná fáwọn náà.
Wọ́n rí impress wa.
Àfáwọn onímọ̀jèsí, mo dúpẹ́ púpọ̀.
Alhamdulillah. Ẹ ṣeun.
Bí èèyàn tí í senu bọ́mọ akéwú tí í senu ni.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run ò ní jẹ́ gbogbo ẹ̀ ó bàjẹ́.
Àmín.
Alibarikola Muhammad Rasulullah.
Àmín.
Inna àtẹ̀yìnà fún àlùfáà onímọ̀jèsí náà. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar. Gbogbo ní kọ́ba àmàlùkà sí pátá, iná àtẹ̀yìnà kà fún wọn. Àwọn gbogbo wọn náà dìde gbogbo wọn ní nǹkan yóò ṣe ní kò ṣe ní bàjẹ́. Kí bàbá mùdírù tó wá sọ wípé gbogbo bẹ́ẹ̀ bá ti paná rẹ̀ paná ẹ̀, a gbọ́dọ̀ fún ọ̀tá láyè kún tún gbà bí ìwọlé sí wa lára.
Hayyakumullah.
A ní fọ́ta láyè. Bàbá tilẹ̀kùn ọgbọ́, wọn á fọ́gi mọ́ kọ̀ǹkọ̀ lérí, wọn wá pẹnu ẹlẹ́rìí mọ́ lérí ọ̀rọ̀ yìí.
Ẹlẹ́rìí mọ́. Alhamdulillah.
Gbogbo ní kọ́ọ̀bà pátá, inna a'tainaka. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Àmín.
Ká dákun torí Ọlọ́run, ká jẹ́ gbogbo ẹ̀ ó lè sinmi.
Okùn náà àti iná kan.
Nínú àti náà wò tó nù.
Ẹni tó ní ẹ̀yin ni.
Allahu akbar.
Ẹ̀yin lẹ́jọ́ rọrùn, lẹ́jọ́ sẹ́tù, lẹ́bomi tútù sí.
Allahu akbar.
Iná àti iná kan fẹ́yìn náà. Ọba tó ti ṣe yín ambassador of peace.
Allahu akbar.
Lóko àbálágége ọlọ́mọdọ̀rọ̀ tí yín.
Allahu akbar. Àmín ya rabbi.
Bismillah inna a'tainaka.
Àmín. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Alamin.